Ṣe rí ihun tó ń yà mí lẹ́nu ni pé irú ẹ̀yin èèyàn wo lẹ́yìn wà ní Nàìjíríà tẹ̀dẹ̀ ń wà lẹ́yìn tẹ́ ń support Israeli? Ṣé ká ní pé ìkà lẹ́yìn náà, apààyàn níyìn, ọ̀dájú níyìn ni, tàbí ká ní ẹ̀ lẹ́mìí Ọlọ́run rárá, àbí èṣù níyìn ni? Ẹ ṣé èṣù níyìn ni? Èṣù ń gbénu yín ni? Tí ò bá sí pé èṣù ń gbénu yín, àbí ẹ̀ ń rí ìròyìn, ẹ̀ ń rí gbogbo ohun tí Israeli ń ṣe ni? Ẹ̀ ń rí gbogbo ohun tó ń ṣe ní Gaza, ẹ̀ ń rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Lebanon ni? Ṣé ẹ̀ rí bó ṣe ń yọ ọkàn àwọn ẹni ẹlẹ́ni ni? Ẹ̀yin náà ẹ̀ máa irú ẹ̀yin èèyàn wo lẹ wà, pàápàá jùlọ ẹ̀yin Christian tẹ́ ń support Israeli? Tábà ní àwò yín dáadáa, ẹ̀ lè jẹ́yàn rí, torí ẹ tiẹ̀ jẹ́ tún gbélé wa. Àwọn tó jẹ́ ajagun ilẹ̀ Israeli, Israel soldier ní Gaza ní November 2025, ṣàdédé ni àwọn bomb detect, àwọn tó ń ṣe detective tó ń pa ń wo nípa bọ́ǹbù, àwọn àdó olóró adúgbàmù, wọ́n rí i pé Israeli bẹ̀rẹ̀ sí ní lọ kẹ́ bọ́ǹbù sínú toy àwọn ọmọ kéékèèké bíi teddy bear àtàwọn nǹkan bíi ẹṣin kéékèèké, ọmọ kéékèèké tán lè rí ní títì, tán lè mú ṣeré. Wọ́n wá wọ àárín inú ìlú wọn lọ lóru, wọ́n á fi bọ́ǹbù sínú ẹ̀ tó yẹ pé téèyàn bá ti gbé níbi tó wà báyìí, kíní yẹn á dún gbàmù mọ́ lọ́wọ́ ni. Tó bá dún gbàmù, ọmọ yẹn á kú, á já wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ ju bọ́ǹbù káàkiri sínú toy, wọ́n ń jù síbi tí àwọn ará Gaza ń gbé ní Gaza, kí àwọn ọmọ yẹn lọ́dún tó kọjá yìí ní November 2025, káwọn ọmọ kéékèèké máa mú ẹjọ́. Ṣé terrorist tún làwọn ọmọ yìí náà ni, àbí ẹ̀yin èèyàn èṣù wo lẹ ṣì ń wà lẹ́yìn wọn ní Nàìjíríà? Torí Ọlọ́run, Ìyòbá gidi, Ìyòbá gidi tó níròrí bíi tiwa ìṣóyìí máa máa tẹ̀lé wọn, àbí ẹ̀ ń ríròyìn ni? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ayélujára, social media, ó ń gbé gbogbo ẹ̀ wá, ẹ̀ ń rí ẹ̀dẹ̀ kọ́ tí kún sí. Àmọ́ àwọn mùsùlùmí lọ́ta tí yín ń bì, ẹni tí ò pa ọmọ ẹ̀, tí ò ṣe kankan, àwa tájọ wà ńlẹ̀ Yorùbá, tájọ ríra wa, àwọn lọ́ta yín. Àwọn tẹ́ ẹ̀ ń mú ní Ọlọ́run yín, tẹ́ ẹ̀ ń pe Ọlọ́run wọn, wọ́n ń ṣe ìkà, wọ́n ń pa ọmọdé, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìmíì tí wọ́n tún ṣe nísìn ẹ̀, èyí tó tún ṣe ń sìn, wọ́n tún lọ sí Lebanon báyìí nígbà tí World Cup bẹ̀rẹ̀ yìí. Wọ́n wá gbanú Lebanon lọ, wọ́n wá lọ mú cluster bomb tó yẹ pé téèyàn bá mu, tó bá mu sókè báyìí, ó máa dún gbàmù, ó máa bọ́ǹbù ẹni. Wọ́n wá lọ ń tì bọnú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àwọn ọmọ kéékèèké, wọ́n ń jù káàkiri gbogbo àdúgbò, ibi táwọn ọmọ kéékèèké ń rìn tí wọ́n ń gbà, gbogbo ibi tọ́mọdé lè ṣeré sí àti ibi táwọn àgbàlagbà ń wà, torí wọ́n mọ̀ pé bí bọ́ọ̀lù ṣe. Mo ń sọ̀rọ̀ June on the 18, òun lẹ̀ ń wò lókè tí mo gbé sókè yìí. Ẹ on the 18 ní June yìí tá a wà yìí nínú ọdún 2026, wọ́n dẹ̀ lọ mú cluster bomb, wọ́n ń jù sínú bọ́ọ̀lù, wọ́n ń jù káàkiri. Àgbàlagbà tó bá gba àfi gbà ó, ọmọdé tó bá fẹsẹ̀ kàn àbí tó bá mu, tí kankan bá ti mú báyìí, kíní yẹn á dún gbà mú onítọ̀hún, á ya wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Àwọn tó ń dictate bọ́ǹbù lọ tún rí lẹ́yìn tó ti pa èèyàn bíi mélòó kan, bíi méjì sí mẹ́ta lọ́ rí i pé bọ́ǹbù yìí pọ̀ ń lo àwọn. Wọ́n ṣe wọ́n mọ̀ ṣé èṣù lọ èṣù, àwọn lè ṣù, àwọn ní 6 6, àwọn ní devil tọ́lọ́hún fẹ́ wá fi máa bá gbogbo ayé jà ni. Ẹ̀yin kan dẹ̀ sọ pé ẹ Ísírẹ́lì ni o, àwọn ní áńgẹ́lì, àwọn làyàndá àyànfẹ́ Ọlọ́run, the chosen one. Ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn, ẹ̀dẹ̀ lẹ́yìn lọ church, ẹ̀dẹ̀ lẹ́yìn lọ church. Ṣé ẹlẹ́mìí Ọlọ́run ṣá? Gbogbo ẹ̀rí ta lè mú wá, ẹ̀yin wọn lẹ́wà. Ẹ máa ní ẹ Iran sponsor Boko Haram, pẹ̀lú gbogbo ẹ̀rí tá a mú wá pé Amẹ́ríkà, Israeli náà ló sponsor wọn àti France. Ẹ ṣáà nípa àwọn lẹni àyànfẹ́ Ọlọ́run. Ó yẹ ká máa yẹnu yín wò. Ẹ tó bá ti rí ẹni tó sọ̀pọ̀ tó ń gbèjà Israeli nísìn, ó yẹ ká máa yẹ inú ẹ̀ àbọ̀pọ̀lọ ẹ̀wù. Èèyàn burúkú lonítọ̀hún máa ń jẹ́, kò lè jẹ́yàn rere pẹ̀lú gbogbo ẹ̀rí tá à ń gbé wá yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá like ẹ, kí lẹ́yìn náà rò sí? Ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, kí lẹ́ rò sí? Kò ṣèyàn gidi náà. Ẹ like, ẹ comment, ẹ share kí gbogbo èèyàn rí fọ́nrán yìí. Àwọn ẹ̀yin náà rí news gbé gbogbo ẹ̀, everybody ló mọ̀ nínú Lebanon lásìkò World Cup yìí. Ẹ tún fẹ́ fi opportunity yẹn pa àwọn ọmọ kéékèèké. Ah ah. Ẹ bá wa share,